Gbajúgbajà òṣèrébìnrin ni tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Edo, ìyún Alhaja Amina Mercy Aigbe, ó mà ti tú àṣírí nípa ẹ̀sìn Islam tó gbà àti bó ṣe ń ṣe sí nínú ẹ̀sìn Islam, tí obìnrin náà tó sì jẹ́ kó di mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó fi agídí mọ́ òun láti wá ṣe ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ló ní ọkọ òun, ìyẹn Alhaji Kazeem Adeoti tí gbogbo ayé mọ̀ sí Adekaz, kò fi ọjọ́ kan fagídí mọ́ òun rí ìpè dandan ẹnì kóun wá ṣe ẹ̀sìn Islam, nítorí pé ọkọ òun gbàgbọ́ pé nítorí bá wo oníkálukú ẹni ó lè ṣe. Ẹ rántí pé ojúlówó Kìrìsìtẹ́nì ní Mercy Aigbe tẹ́lẹ̀, ṣùgbọ́n ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn tó fẹ́ gbajúgbajà mákẹ́tà àti pòròmọ́tà àwọn eléré orí ìtàgé ni Alhaji Kazeem Adeoti tí gbogbo ayé mọ̀ sí Adekaz, ó ní Mercy Aigbe ló mà yí bìrìkìtò bìrìkìtò tó lóun ò ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́, tó sì di mùsùlùmí. Lẹ́yìn ìgbà náà ìní Mercy Aigbe ìní wọ́n wẹ̀ sínú ẹ̀sìn Islam tí wọ́n sì yí orúkọ ẹ̀ padà, tó jẹ́ pé orúkọ mùsùlùmí tó ń jẹ́ òní Alhaja Amina. Lẹ́yìn ìgbà náà ó ní Mercy Aigbe ó tún lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣe hajj ní ilẹ̀ mímọ́, tó sì jẹ́ pé látìgbà náà ìní òun náà ti ń darapọ̀ mọ́ àwọn mùsùlùmí láti kírun ọdún àti láti lọ síbi àpéjọpọ̀ ní táwọn mùsùlùmí bá ń ṣe. Ṣá ò lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn Oyinmomo lọ́sẹ̀ tó kọjá yìí, ó ní wọ́n máa bi Mercy Aigbe nípa ẹ̀sìn Islam tó gbà, tó sì tú àṣírí ńlá nípa ẹ̀sìn náà. Nínú ọ̀rọ̀ ẹ̀, Mercy Aigbe ní ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé nítorí pé ọkọ òun jẹ́ aláàjì ni ló ṣe fagídí mọ́ òun náà pé òun gbọ́dọ̀ ṣe ẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n tó ní gbogbo àwọn tó bá mọ ọkọ òun wọ́n mọ̀ wípé kì í ṣe alákatakítí ẹ̀sìn, ó sì gbàgbọ́ pé ẹ̀sìn tó bá wu oníkálukú ìní kí oníkálukú ṣe. Ó ní fúnra òun lòun pinnu pé òun yóò ṣe ẹ̀sìn Islam, nítorí pé òun gbàgbọ́ wípé bóun bá ṣe ẹ̀sìn Islam, òun eléyìí yóò tún túbọ̀ jẹ́ kí òun súnmọ́ ọkọ òun, pé ẹ̀sìn kan náà làwọn jọ ń ṣe. Ó wá jẹ́ kó dì í mọ̀ o wípé ní tòun òun ò gbàgbọ́ wípé ìyàtọ̀ púpọ̀ wà láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Ó ní nítorí pé ọ̀rọ̀ gbàgbọ́ pé Ọlọ́run kan ṣoṣo ìní àwọn méjèèjì ìní wọn jọ ń sìn. Mercy Aigbe ó wá ṣàlàyé ìrìn àjò ẹ̀ nínú ẹ̀sìn Islam. Ó ní òun ò kábàámọ̀ láti bí ọdún 2 tóun ti di mùsùlùmí, ṣùgbọ́n tó ní ìpèníjà tóun ní òun gan ni ìrun ẹ̀ márùn-ún tí àwọn mùsùlùmí tó máa ń kí lójúmọ́. Ó ní ìrun ẹ̀ márùn-ún náà gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mẹ́sìn Islam, ó ní òun lára, ó ní kò sì rọrùn fún òun rárá. Mercy Aigbe jẹ́ kó di mọ̀ wípé ọ̀pọ̀ ọgbà lòun kì í tiẹ̀ kí ìrun márùn-ún náà pé, nítorí pé ó máa ń jẹ́ ìpèníjà ńlá fún òun gidigidi. Látìgbà tí Mercy Aigbe tó ti tú àṣírí yìí nínú àwọn mùsùlùmí láti ń fi ọ̀rọ̀ wúrí ránṣẹ́ sí wípé kó ṣọkàn akin, kó sì máa tiraka láti rí i pé ìrun ẹ̀ márùn-ún ẹ̀ ó ń pé lójúmọ́ àti kó ń kí ní wákàtí wákàtí. Wọ́n ní bó ṣe máa ń rí nìyẹn fún ẹni tí kò bá ṣe ẹ̀sìn Islam tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú àsìkò díẹ̀ yóò padà mọ́ lára, yóò sì padà jẹ́ sírọ̀rùn fún ìyẹn bí ò bá jáwọ́ tó sì ń tẹ̀síwájú lórí akitiyan.